Èmi tẹ Òkè Àtà lọ gbọ́dọ̀ gba coupe yẹn yìí o. Àmọ́ ti Ìpòbẹ́ náà ń ṣe pé ìyẹn ọ̀nà láwùjọ lẹ́ẹ̀kan gbogbo ọ̀hún lè tẹ̀rẹ̀ ọmọ Ìpòbẹ́ lè gbogbo wọn. Òní ọba dúró di tòun lè kọ́ gba coupe náà lọ ilé. Àmọ́ wọ́n ṣe lónìí inú gbogbo ya dùn. Tẹ́ pé gbogbo ọmọ Ìpòbẹ́ jáde ní tẹ̀rẹ̀ kún. Ihun irú yìí kọ́ máa wáyé, kó máa da gbogbo àwọn ọmọ ìlú wọn pọ̀.
Orúkọ mi ni Ẹ̀mí Sẹ́sínú Yètsọ́nù ọmọ Ọ̀wátọ́lá ni. Ọ̀rọ̀ ká ní sà wọ́n yóò dáa ni. Parce que ẹ̀rí ká ní ọ̀dọ́ ìlú iná gbogbo wọn dùn. Je pense que gbogbo yé a lè ṣe fún ìlú kó máa ní ìlọsíwájú. Ọ̀dọ́ ìlú náà kó máa dùn. Ẹ yà encourager, ohun pàtàkì ní, c'est très bien.
Ẹ̀yin kan rí ayọ̀ àti ìdùnnú gbogbo afúnwọ̀ líbi. Gbogbo ọmọ ìlú yóò wà ní tẹ̀rẹ̀ nínú ẹ̀wọ̀n ń dùn. Èmi gẹ́gẹ́ pé oníkan, mo ti sọ fún ju àwọn kan ní kò sí kẹ́lí àwa ń jagun líbi ni. Ìdùnnú àtayọ̀ là bá wá bí, ìdùnnú àtayọ̀ náà sì padà lọ ilé. Kò tí kálí à ń jagun ni wọn kó gbà á. Ó ní ọba mọ̀ ẹ̀gbá àgáyé. Àmọ́ ní pàtàkì gbogbo ìlú Ìpòbẹ́ ló fẹ́ ga ẹ ní ọ̀lẹ́ yìí. Ìyẹn lè dùnnú tèmi. Nítorí ìwọ̀n ìlú bí kàyéfì lọ jẹ́. A kò mọ̀ kálí nǹkan wọ́n kan ń dùn inú ọmọ ìlú tó wẹ̀. Àwọn ìkálí ìlú Ìpòbẹ́ fẹ́ ballon. Lágbára Ọlọ́run pé inú ẹ̀ wá ṣe ń dùn yé, ìlú Ìpòbẹ́ á dàgbàsókè o. Ẹ ṣeun.
Kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó dá èmi àti torí pé èní ẹyẹ àbíkàyà òun là ń sọ. Àmọ́ tí mẹ́gbọ́n Ọlọ́run ti mú wá sí ìmúṣẹ. Inú wa dùn, orúkọ Ìpòbẹ́ fún lọ kè ní. Torí àbá débí lónìí àwọn òfọlé, sóní ẹ pọ̀ ní Ìpòbẹ́ tó wọ̀nyí náà. Àbí bí sẹ́ ti kó, àti ìwòjú náà lọ jẹ́ pé ojú mímọ́ tẹ́lẹ̀ rí níbi. Ọ̀rọ̀ ìmọ̀fọ̀lì wọ́n gbé kalẹ̀ ìwé ìdàgbàsókè ìlú ni. Ọlọ́run sì jẹ́ ìlú náà máa dàgbàsókè ni, a kò ní wá sẹ́yìn o. Àwa ń rọ gbogbo àwọn wa bílẹ̀ fọ̀lí, gbogbo ìwọ̀n bá ti rí bílẹ̀ níṣẹ́, wọn kò fún sẹ̀rí kọ́gbọ́n ni. Torí pé ìdàgbàsókè náà là ń tọrọ. À ń sọ fún ju àfọ̀lí, wọn kó gbá ballon dáadáa, wọn kó má gba ẹsẹ̀ ara torí ẹ̀kọ́ wá jà níbí láwọn ilẹ̀ sì jẹ́ o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, inú wa ń dùn lọ́pọ̀lọpọ̀. Àrísọ̀lì Ìpòbẹ́ jáde yanturu láti wá wo ìjíde finale yóò wà pẹ̀lú Òkè Àtà àti àwọn apá kejì. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, yé wọn jáde. Òṣàkẹ́sọ yé gbogbo àjọ ń bọ̀ l'Ípòbẹ́ náà lí bọ́ọ̀lù. Inú wa ń dùn lọ́wọ́lọ́wọ́. A sì ń fásìkò yìí ká fún sasọ̀lì, ká supporter oní yóò gayé, ká supporter oní yóò gayé, que le meilleur gagne, kò jù bẹ́ẹ̀ lọ.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún máàṣì tòní yìí. Àti irúfẹ́ l'Ípòbẹ́ ó ti pẹ́, irúfẹ́ l'Ípòbẹ́ ọpẹ́ ó sì dùn í wò. Ọlọ́run kó ṣọ́ wa, kó fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà. Lọ́ba tó dọdún ń bọ̀, gbogbo wa náà la tọjọ́ péjú pésẹ̀ kájọ tó ṣe é ń bọ̀ láyọ̀ àtàlàáfíà. Inú mi dùn o, gbogbo àwọn ó ṣẹ̀gbékalẹ̀ iṣẹ́ náà, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, ojú kò ní tì wọ́n. Ẹ ṣé púpọ̀.
Bọ́ọ̀lù yóò wá wò lónìí, bọ́ọ̀lù ìfẹ́ ni, ìdàgbàsókè ìlú Ìpòbẹ́ òun náà wọ́n wò níbí lónìí. Gbogbo àwọn ń gbá bọ́ọ̀lù lè tẹ̀rẹ̀ ọmọ ìyá gbogbo wa ni wọ́n. Tiwa ni pé ó ní Ọlọ́run bá ti ní kó mọ̀ igba kó rí àwọn olùkàn lónìí, òun là á wọ̀ lẹ́yìn fún, àwa kò tí lẹ́yìn olùkàn.
Orúkọ mi ni Asábàlàbí Adéoyè, yóò mọ̀ jẹ́ oníròyìn iléeṣẹ́ rédíò Olókìkí. Ojú ayọ̀ ni mo fún wò, ṣé mo bí oníròyìn normalement àwa kò ní ibi kàyà ń pọ̀ sí. Àwa la ní équipe méjèèjì, àti équipe Òṣòmù àti élite ti Òkè Àtà, àwa la ní. Àmọ́ Òkè Àtà jẹ́ ọmọ Òkè Àtà lọ́wọ́. Ìgbà sí wa bí e lónìí. Àwa ti tọ́ gbogbo iléṣe, ọmọ òní wọ́n ti tọ́ léṣe, sọ̀kálíbọ̀, ibi ọbẹ̀ gbé coupe náà sí wọ́n ti tọ́ ṣe mọ́lẹ́ à. Ìwé ìṣe, ẹ̀gì ṣe wọ́n wọlé á, wọ́n lọ́wọ́ ṣe wọ́n mọ̀lẹ́ ó dà. Omi náà máa wá tẹ́ ẹ̀kan wòran. Àmọ́ bẹ́ẹ̀ bá ti gbà á, àjọṣe ìyá ayọ̀. Àmọ́ bẹ́ẹ̀ kò bá gbà á, ẹ bẹ́ẹ̀ wálé o. Lòbí sọ wọ́n iná lọ, àmọ́ gbà mo dé ìtẹ́, omi wọ̀ lọ láàrin gbogbo iṣu ẹ̀wọ̀n kan supporter ló bá ti ga yé. Ó wá yà mí lẹ́nu kó jẹ́ Òkè Àtà ló kọ́kọ́ gbá mẹ́rin kan sí fún Òṣòmù. Òṣòmù náà kó múra. Wọ́n tẹ̀ jẹ́ lè mẹ́hàn, wọ́n kó dá padà. Àwọn kan tó gbá kan sí lọ́nà ẹ̀. Àtúkà, ó ní kan kó gbé coupe náà lọ ilé, àmọ́ kókè Àtà bá gbé ó dáa jù.
Ìwé ẹ̀ lè sọ nìkan ni à ń dúpẹ́ torí bẹ́ẹ̀ bá rí ìjáde àwọn ọ̀dọ́, ó dára ó pọ̀ jù. Ẹ̀yin kọ́tẹ́ ẹ̀dá pé ní ballon àdúgbò sádúgbò lè à ń gbá. Championnat national gẹ̀ alára kò lè dùn tó yẹ. Àṣírí àwọn ọmọ wọn ń fẹsẹ̀ tayò yọ dára gan. Pàtàkì jùlọ àwọn ọmọ ẹgbẹ́ Òkè Àtà, ìwé ń dá láàkọ̀ dára o. Ọ̀nà agbára ọ̀nà ẹgbà. Iná mi dùn ọ̀pọ̀ torí omi ti wá tẹ̀rẹ̀, mo ti wá tẹ̀rẹ̀ ọtọ́dún 5 fún mi wá lónìí, àmọ́ yé mọ̀ wá lónìí, kò dájú pé ìwé ọmọ orí nǹkan kan lè dá tẹ̀rẹ̀ dúró mọ́. Ó dùn ọ̀pọ̀, ó dùn, ó dùn.
Ohun ń ṣẹlẹ̀ bí ó jẹ́ ohun pàtàkì, ohun pàtàkì ó jẹ́ ká ní gbogbo alófẹ́rẹ́ ohun dáadáa ni wọ́n ń ṣe. Torí ẹ̀ lè àní àwa náà ká wá ká fojú wò pé ṣe ń lọ́gbà. Mo fẹ́ sọ fún ọ ká ní ballon ohun pàtàkì ni. Ballon ní Ìpòbẹ́, òun ni òrìṣà èkejì lẹ́yìn Oǹdó. Jẹ́ látòrí èyí, ẹ̀yin náà ẹ wo èrò, ẹ wo èrò yìí tẹ̀lé fún match kásọ̀ká ní interquartier. Donc Ìpòbẹ́ ó fẹ́ràn ballon. Ọlọ́run àṣìṣe á lọ kìjú ẹ̀.
Orúkọ tèmi ni Ramonu Mọ́tàjú láti àdúgbò Ìmọ̀mọ́gì. Mo sì á jẹ́ bọ́ba jíròrò ti ìlú Ìpòbẹ́. Ìdíje yẹn wáyé níbí yẹn lónìí, ohun pàtàkì ló jẹ́ fóònù nílùú Ìpòbẹ́, yóò sì jẹ́ nǹkan yá gbọ́dọ̀ gbárùkù tì. Alákọ̀ọ́kọ́ ìrẹ́mọ̀ ká tẹ̀ fẹ́ sọ, ṣé bẹ́ẹ̀ rí pé wọ́n ṣe ń ṣe yẹn rí yẹn, ọ̀rọ̀ ballon yẹn rí yẹn, ọgbọ́n wọ̀ náà ẹ̀. Ọgbọ́n wọ̀ náà ẹ̀, kò sí bóyá mo mọ̀ àbí mo ṣe gbá, mo náwó, mo ṣe lọ̀rọ̀ náà, irọ́ ọ̀ṣọ̀rọ̀ náà nìyẹn o. Ọ̀rọ̀ ballon gbígbá ní gbogbo orílẹ̀-èdè, ọgbọ́n wọn kan wọ̀ níbẹ̀. Yí àwọn yóò bá ti wọ̀ níbẹ̀, tá bá ti ń ṣe é tipẹ́ yẹn, a gbọ́dọ̀ sọ mọ́ wọn, ká gba ọgbọ́n látẹ̀rí ọwọ́ wọn, torí owó tẹ́ kọ́ ní ṣe o. Pẹ̀lú pàtàkì jùlọ, ọpẹ́ yẹmi ń dá lè sọ̀kan lé, mò ń dúpẹ́ lọ́wọ́ yìí ọ̀gá oníyẹn jẹ́ adarí ìwà ní Benin níbí, ìyẹn Président Talon, fún àwọn àgbékalẹ̀ wọn yóò gbé kalẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ football. Lọ́wọ́lọ́wọ́ nìsí ọ̀rẹ́ ballon dé kọ̀tà sí ọ̀rọ̀ mò náwó lọ́wọ́ ni o, mò ṣe gbákan ni o, ọgbọ́n ìmọ̀ lọ fún tó bẹ̀. Bá a bá sì ti gbé e kalẹ̀, tá bá ti pe gbogbo àjọ lé inú bá kò sí di ẹ̀wọ̀n ìlọsíwájú ọmọ ọ̀dẹ̀ arapa iná lẹ̀ rí èyí. Bẹ́ẹ̀ náà rí mọ̀ bí honorable lọ jẹ́ parrain fún yẹn. Mẹ́wàá lè tẹ̀lé lè bí èyí. Président GSP náà ló ti wà lẹ̀. Tẹ́sẹ̀ bá ti pé sí di nǹkan, kò sí kò lè mú wáyé. Mú dáadáa láàmú ayọ̀ jáde.
Ballon ní, ballon náà le gan ni o. Équipe apàdé náà, wọn kò ṣe équipe kékeré, ẹ̀rí àti bẹ̀ àti dá wọn níbi méjì. Wọ́n sagbára títí, wọ́n mẹ́wọn títí, wọ́n san gbogbo bí méjèèjì, ẹ̀rí kálí kò sáré ni. Mais àwọn fún expérience náà, àwọn fún wọn lọ fún wọn lè ga yé bí ẹ̀kẹta. Ìdíje wọn yìí, wọ́n yẹ kó máa wáyé ní tán trêve ni, àbá ti wà nọ́mbà kan sí wọn, wọ́n yẹ kó máa wáyé ni. Ẹ̀yin náà rí ẹ̀rí èrò níbí lónìí, ẹ̀rí pé gbogbo ohun bó ṣe wà gbà. Donc fún ballon, wọ́n yẹ fún ká gbéga lílu wa ni. Ẹ̀yin náà ẹ̀ bá rí ambiance náà níbí lónìí, yẹn kálí ọdún lákùn ni. Àwọn autorité wa, wọn kó máa penser, wọn kó máa investir sínú ẹ̀, wọn kó investir sínú ẹ̀ gan gan. Parce que football nísìnyí, ẹ̀yin náà ti owó ni, owó ni ballon. Donc àwọn ọmọ wa kéékèèké wọn wà níbẹ̀, ká sagbá, wọ́n lè fún máa rí wọn náà ni. Àwọn ìtùnú àwọn lè fún máa rí wọn náà ni. Donc wọ́n kó máa fún moyen sí fún développement kó lè wà nílùú wa.
Finale yẹn wò lónìí, ó wọ́n pé ọdún ní Ìpòbẹ́ níbí ni. Lóòótọ́ kò ṣe wọn àkọ́kọ́ Champions League Ìpòbẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ ní sọ ti lé lẹ́ẹ̀mọye ọdún. Donc àwọn ìkànnì ibi èyí wọn gbé wọn, inú dáadáa ní pàṣẹ ọpẹ mẹ́tọ̀ ọmọ ìlú, níbi kálukú wọ̀ lọ́tún lọ́sì. Ẹ̀bá sọ ọ̀rọ̀ yẹn ìkànnì kálukú jókòó kán yè, ònìyàn jáde, ọ̀pọ̀ ni olówó kan wò finale náà. Bon, ibi yóò kù sí, ìyá lè sọ ní fọ̀ ní pé a kò tètè, ìgbìmọ̀ náà kò tètè mọ̀ bí ó ní àpọ̀ tó wọ̀nyí fún gbogbo ilẹ̀ tí wọ́n yé ń jẹ́ àfúnjọ fún ní ọ̀hún wọlé, fún ọ̀hún náà kó lè tètè wọlé. Donc òun ló fa àwọn èèyàn ní début. Mo sẹ́ fún wọn, mọ́ á kí wọn pẹ̀lú ọgbọ́n yẹn gbé kalẹ̀. Lọ́jọ́ fún ìṣẹ́jú 2 náà wọ̀nyí, wọ́n négocier kẹ́sílẹ̀ kó kò kalẹ̀ yé kálukú bẹ̀ sí wọlé.
Omi lẹ́yìn à ń pè ní Surakatu Fatumbi, chef quartier Òkè Àtà. Lóòótọ́ ni àdúgbò mi ń gbá bọ́ọ̀lù, àmọ́ lẹ́yìn ìfọ̀lẹ́ àdúgbò mi ni mo á ká dúró tì. Mo rí odidi ìlú Ìpòbẹ́ pé ń mì nípasẹ̀ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá yẹn. Mo rí mọ̀kànlé ọdún jẹ́ kí nìkan ìdùnmọ́ Ìpòbẹ́. Ìwọ̀n jáde gidigidi, òdẹ̀ tó kù ká ń bọ̀ pé ènìyàn ti kún gbogbo tribune lòyìn tó ń wọlé. Líranran ọkùnrin obìnrin. Mo rí mọ̀kànlé ọdún ìbọ́ọ̀lù àfẹsẹ̀gbá ní ìṣẹ̀lẹ̀ lónìí.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.